Ká ní bàbá wa ní tábàárọ̀ wàhálà tó ń ṣe lórí ọmọ kò tó dèèyàn kékeré kọ́kọ́ láfijọ́.
Kí wọ́n pé akúròdé àsìkò yìí, akínú kankan wà lórí ètí àbáwọ̀dá sí ètí àmúwa ní ọjọ́ Jímọ̀ tó kọjá tí a mọ̀ sí Friday, tí àbáwọ̀dá sí lórí ọ̀dàlẹ̀. Akí ògbó pátá lórí ìfẹ́ tí a fi bá wa gbọ́ àti tí a fi bá wa wò ó. Pẹ̀lú ògbọ́n ìta tí mo wá fún ilé náà ni àbòsí tó. Kí ni àbòsí ń ṣe ní ayé ọmọ ènìyàn? Dáadáa kò bá àwọn kan fìdílé kí a fọkàn bá ọmọ akínlẹ̀ lórí ètò iléeṣẹ́ Power Media TV náà ni àtiwọ́ báyìí. Ẹ wo ètò tí mo wá fún lónìí, ẹ tún rí ẹ̀kọ́ ńlá kọ́ nínú rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ mọ́.
Ajá bàbá àmútẹ́wọ̀n ń pè látàmú kára wọn yẹn dá mi lóhùn.
Dákun, ní sèmi ò tí ra ìtẹ́ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Bí o sì wà, mò ń gbádùn program kan lọ lórí YouTube báyìí. Program yẹn dùn gan. Sọmọ ṣé Sọmọ ṣé òmùdí dákú sábà súnà.
Ẹ jẹ́ kí n wò. Ẹ bàbá kí ó yẹ mí.
Bàbá kí ó yẹ mi. Ó mọ̀ sí program kan lórí YouTube báyìí, PHM TV. Program yẹn dùn gan Ọlọ́run.
Irú program wo ni program náà?
Láti lọ sórí YouTube, lọ sórí YouTube, lọ tẹ PHM TV, Power House Media TV.
Ọ̀dà tẹ́mi náà bá ti dé náà, tèmi náà máa lọ subscribe fún wọn.
Wo, dákun, bá wọn subscribe.
Àyè subscribe.
Kí ló wà wọn mi fún tẹ́lẹ̀? Kí ló ń pariwo kọ̀ mi fún
Kò yé yín.
Kí ló ń pariwo kọ̀ mi fún?
Èmi tí lọ ń tẹ̀mí.
Ó ti yẹ ti dóde mi, dóde mi, dóde mo ń bọ̀ jẹ́ ah.
Powerhouse Media TV, entertainment our number one priority.
Ẹ káàbọ̀ padà sí iléeṣẹ́ Powerhouse Media TV Yorùbá. Akíyà pé atukùdédé àsìkò yìí, èyí tí a máa fi kọ́ ọlẹ́kọ̀ọ́ nípa náà Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ní àdúrà mẹ́ta kan tó wá sí wípé kò sí mustajabun, Ọlọ́run ọgbà náà ni. Inú àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí, anábì kò yọ wáyé pé du'a wal walidain, ó ní àdúrà òbí pé kò sí, Ọlọ́run ọgbà náà ni. Ó wáyé kíkà ló kó bí ara rẹ̀ wò. Gbogbo wa tí à ń dààmú nínú ayé lónìí yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tá a lé títí tá a bá tá a sì lóbi láyé àbí wọn tiẹ̀ sí láyé mọ́ ni. Ẹ dákun, a sì mọ̀ pé kò sí ojúmọ́ kan tóbi kan dì lójúmọ́ tí ò ní bọ́lọ̀ fọmọ rẹ̀. Kò sóbì náà tí ò ní sọ pé àwọn Ọlọ́run jẹ́ káwọn mi ṣe kòǹgẹ́rẹ́. Lójúmọ́ ni wọ́n ń bọ́lọ̀ fún àwọn ọmọ wọn. Ẹ dákun, kábíyà wáyé pé sáàdúrà táwọn bí ń ṣe fún àwọn ọmọ wọn yìí, ṣé kò gbà ni? Àbí ká sọ wípé ọ̀rọ̀ táwọn Muhammad sọ ó parọ́ ni? Àbí ká ní ọ̀rọ̀ Ọlọ́run ọba kò rí bẹ́ẹ̀? Jẹ́mọ́, wàláhì ó rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ tí bá ń lé tí ọba tó sì jẹ́ pé òbí ẹ̀ náà ń bẹ lọ́run fún un, irú ọmọ bẹ́ẹ̀ kọ́ yẹ ara rẹ̀ wò, ẹbí pé sókò ṣàbòsí òbí ẹ̀. Tó bá yẹ pé wá ti ṣàbòsí òbí rẹ̀, kò sí kóbi òun fi 100 ọdún bẹ lọ́run fún un, kò ní gbà. Torí pé tẹ́bára ti ń jọ́ kìíní àná, Anabi Ibrahim aleyhi salatu wa salam, Anabi Ibrahim de kò yé Ọlọ́run sọ pé inni ja'iluka linnasi imama. Anabi Ibrahim, Ọlọ́run de kò yẹ pé mo sọ ní aṣíwájú gbogbo àwọn ènìyàn. Àmọ́ ńgbà tánà Ibrahim ó sọ gẹ́gẹ́ bí àwọn òbí náà ti mọ bẹ́lẹ̀ gba pé tọ̀ orílẹ̀ tó ṣe fún mi yìí o, má jẹ́ kó mọ lórí mi o. Owó tó fún mi yìí o, má jẹ́ kó mọ lórí mi o. Ọlá tó fún mi yìí o, má jẹ́ kó mọ lórí mi o. Tó wáyé sí pé lẹ́yìn ìgbà náà, irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n padà máa ń jìyà. Kódà ẹ̀ lè mọ̀ pé ọmọ mi gan ọmọ olówó ni, látàrí pé kò sí ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀ lọ́run lọ́pọ̀lọpọ̀. Ẹ wà ní gbọ́dọ̀ àbí àná Ibrahim náà abẹ́ oníwà mi ń dúrí yìí àti Ọlọ́run dákòórí tó ṣe fún mi yìí, má jẹ́ kó mọ lórí mi nìkan. Jama, nígbà tí Ọlọ́run wa sọ bẹ́ẹ̀, Ọlọ́run nípa mo ti gbọ́n tó wí o, àmọ́ la yanalu ahadu zalimin, mo ti kí n tán o, àwọn tó bá ti jálábòsí nínú wọn òun ní rí bẹ́ẹ̀ lórí láti gbà tó fi dòní. Ọmọ tó bá ti ṣàbòsí òbí ẹ̀, kóbi rẹ̀ máa bẹ lọ́run fún, kò ní lè, kò ní mọ̀ lè, kò ní bá ìjà sí pé n tá ń pè ní àbòsí, nǹkan wọn pè lábòsí. Kódà àwọn ọmọ rò pé bóyá pé gbọ́ yìí sọ òun nìkan làbòsí lọ́dọ̀ àwọn lárúbá. Wọn ní àdólìmù gbàtí wọ́n tu àdólìmù, wọn ni wọ́dọ̀ àṣẹ ìfẹ́ ìgèrè mọ̀ọ́dẹ́hìn, ká gbé nǹkan míì sí àyè nǹkan míì, òun ní pè ní àdólìmù, ní pè ní àbòsí. Ìyẹn rẹ wò sí lọ́dọ̀ rẹ, sí òbí rẹ wà nípò òbí lọ́dọ̀ rẹ, nínú ọkàn rẹ, sí òbí rẹ wà nípò òbí nínú ọkàn rẹ. Kódà nínú àwùjọ tó ti ń bá àwọn yẹn ṣe, sọ̀rọ̀ sí àwọn òbí ẹ lẹ́yìn rẹ, sọ́dà gẹ́gẹ́ bí ìgbà pé ọ̀n sọ̀rọ̀ àwọn òbí rẹ ní tòbí nípò òbí. Wò dáadáa o, tó bá yá tó gbogbo sí lọ́kàn rẹ nìyẹn, wàláì mo rò pé kò tí ì da, yóò padà da. Àdúrà òbí ẹ yóò gbà láàárọ̀, yóò gbà lálẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àmọ́ kókó ni pé wọ́n ṣàbòsí àwọn òbí rẹ. Tó ṣàbòsí àwọn òbí rẹ, wàláhì tàláì, àdúrà òbí rẹ wàláhì yóò gbà lórí.
Let's watch Powerhouse Media on Facebook, Instagram, and also on YouTube. All you need to do is to subscribe and like all our platforms. Don't forget to turn on the notification button for more updates. Let's promote and support upcoming artists, comedians, dancers, and many more. For more information, contact us on the following numbers. Powerhouse Media, entertainment our number one.
Gẹ́gẹ́ bí a ṣe wí lọ, pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah, tí ó bá di ní ọjọ́ Friday tó ń bọ̀, ẹ pàdé ọmọ Akin lórí ètò ní iléeṣẹ́ Powerhouse Media TV. Ẹ ṣé, mo dúpẹ́, ọ̀rọ̀ wa yóò dayọ̀.
Ṣe lórí ọmọ kò tó dèèyàn kékeré kókó láti jọ.